Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ kalẹ́, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà lẹ́ ò máa bá o. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. Àṣé lóòótọ́ ni pé map Nàìjíríà ó ti wà tipẹ́tipẹ́, ó ti wà tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n àwọn ìjọba wa ò kọbi ara sí ti Yorùbá rárá rárá. Kí ló dé? Kí ni Yorùbá ṣe fún yín tó fi jẹ́ pé ẹ kọtí ọ̀gbun sí ọ̀rọ̀ Yorùbá? Ẹ ò tiẹ̀ kì í fẹ́ gbọ́ pé ìkankan ṣe yóò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kẹ́ ẹ tara. Kí ló ṣẹlẹ̀? Ẹ bí àpẹẹrẹ àkọ́kọ́, láti ìgbà tí èmi ló kàn tó ti wọlé, láti ìgbà tí bàbá Tinubu ti wọlé, kò tiẹ̀ wulẹ̀ tara gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kó tiẹ̀ ṣe nǹkan kan. Àbí wọ́n ṣàgbọ́ pé wọ́n ń jí àwọn ọmọ Yorùbá gbé, wọ́n rí gbogbo bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá, kódà wọ́n rí gbogbo àwọn àrà tí Fúlàní fi wá dá débi pé ó lọ lórí social media. A ò tiẹ̀ gbọ́ kí bàbá Tinubu kó tiẹ̀ sọ ó tàbí kó tiẹ̀ fèsì tàbí kó gbé ìgbésẹ̀, kó ṣe nǹkan kan. Ẹ jọ, ṣé Yorùbá ṣẹ̀yìn ni? Gbogbo ẹ̀yin olórí, ṣé Yorùbá ṣẹ̀yìn ni? Ṣèbí torí pé ká má jìyà la ṣe ní á mọ́ jìyà lọ́fà, torí pé ká lè rí ìtura la ṣe ń pariwo òun ló lè ṣe é, Tinubu ló lè ṣe é. Ó wá débẹ̀ tán, ó wá kọtí ọ̀gbun sí igbe ọmọ Yorùbá. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, nítorí lọ́wọ́ yìí, the only thing támọ̀ tó máa ń sọ ojú ọ̀rọ̀ epo lọ, ìgbà tó jẹ́ pé ibẹ̀ lówó ti ń jáde, ọ̀rọ̀ epo yìí nìkan ṣáá ní bí ẹkún àpọ̀kọ̀jẹ́. Wọn ò jáde kó sọ̀rọ̀ nípa Yorùbá rí, irọ́, àfọ̀rọ̀ epo, ọ̀rọ̀ epo. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation wa la fẹ́. Táwọn àgbààgbà yẹn bá kọ̀, tó bá ní àwọn ò ní dìde sí wa, àwa náà ò ní gbà, nítorí pé àwa náà á ṣetán láti jà fúnra wa. Bẹ́ẹ̀ ni, a ṣetán láti jà fúnra wa, nítorí a ò lè máa bá báyìí lọ kí àwọn Fúlàní máa ṣe wá bó ṣe wù wọ́n, kí àwọn olórí wa kọ́ dẹ̀ máa fọ̀hún, kọ́ máa fèsì, kọ́ wá keep quiet. Ah, ṣé nítorí àtẹnujẹ yìí náà? Ṣé nítorí ẹ̀gúnjẹ tí wọ́n ń rí láti ara wọn? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wá di ohun tó jẹ́ wípé sórí ìwọ tó bá kọ̀, tó bá ní o ò ṣe Yorùbá Nation, kò ṣe by force o. Ṣùgbọ́n ohun tó ti lè jẹ́ by force ni pé kó o tún wá máa ṣalátakò, kó o tún wá máa dí Yorùbá Nation lọ́wọ́. Gbogbo ẹ̀yin alátakò, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín ni alálẹ̀ á wá àtúnṣe sọ̀rọ̀ yín. Gbogbo yín pátápátá lẹ́ ò balẹ̀ lọ, nítorí pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni yín. Gbogbo ìwọ tó jẹ́ pé o ò fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ, tó ń tako orílẹ̀-èdè wa, tí o ò fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ, tilétilé rẹ, àwọn alálẹ̀ àjẹrun ni o. Bẹ́ẹ̀ ni, torí lọ́wọ́ yìí ó ti kúrò ní ojú lásán, ó ti di ká máa fi èpè èpè fún àwọn tí ọ̀ tó ń waste làálàá wa, nítorí wípé èwo ni ká máa ṣe làálàá pé kí òmìnira lè dé bá wa, káwọn kan tún wá máa fa owó aago sẹ́yìn? Torí pé kẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá kò ń ṣe àfọwọ́rọ́ sẹ́yìn rárá rárá rárá. Map Yorùbá country ó ti wà láti ayé alálùmọ́lẹ̀, nítorí àti 1946 ni wọ́n ti ya map Yorùbá country. Tó bá jẹ́ ní tó fẹ́ mọ̀ nìyẹn, lọ Google ẹ̀. Àti 1946 ni wọ́n ti ya map Yorùbá country o, tí ó dẹ̀ jẹ́ wípé ó máa wá sí ìmúṣẹ tí wọ́n ti yà á. Ṣùgbọ́n àwọn ènìyàn bí ìkà, kẹ́ ẹ lè mọ̀ pé odidi country ni àlọ́ lọ́hún wà lẹ́yìn wá sí ẹ̀. Yorùbá Nation máa wá sí ìmúṣẹ sẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kò ní wá sí ìmúṣẹ, òun yóò fẹ̀mí ara ẹ̀ di, nítorí pé láti map tí wọ́n ti yà sílẹ̀ Tó dẹ̀ jẹ́ wípé ó ti fi hàn gádà gbangba pé Yorùbá country gangan gan òun lọ tẹlẹ̀múyẹ́. Ṣé ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń rò pé ọ̀ ṣe rí ẹ ń take wa bíi pé bóyá a kò wá sórí YouTube wá fi wá máa fi jẹun. Ẹ ń take wa pé bóyá a serious. Ẹ wo, àwa yàtọ̀, èmi yàtọ̀ gédéǹgbé sí àwọn tí ò serious. Àní ká dìde fún òmìnira wa. À ń sọ pé ká bọ́ lọ́wọ́ oko ẹrú, ẹ̀yin kankan ò kà á kún, ẹ̀ ń kà péré, ẹ̀ ń kà káwàdà. Ṣé ẹ mọ̀ pé orílẹ̀-èdè tó ti tán yìí, kò sí nǹkan kan tó fẹ́ benefit fún wa, kò sí oore kan tó fẹ́ mú jáde fún wa bí kò ṣe pé kó tún mú ìyà àti páyín kéke fún wa? Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká bọ́ lọ́wọ́ oko ẹrú. Torí ẹ̀ lólóyè ọmọ Adéyẹmọ ṣe ní àsìkò ti tó, ẹ jẹ́ kí Yorùbá dá dúró. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, láṣẹ Èdùà, Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Yorùbá Nation máa wá sí ìmúṣẹ o kó tó di 2027. Yorùbá Nation will come and it will still be alive and we will declare it. Bẹ́ẹ̀ ni, ó máa wá, ó máa dúró, àdẹ̀ sì máa declare Yorùbá Nation kí 2027 tó dé. Yorùbá Nation la fẹ́, no going back. We need our freedom. Bẹ́ẹ̀ ni o, freedom, freedom for Yorùbá country. Yorùbá Nation ló lè ṣe é. Ilẹ̀ Yorùbá ti tó lọ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má ṣorí kunkun, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká gbé ilẹ̀ wa sókè, ẹ jẹ́ ká gbé orílẹ̀-èdè wa dìde kúrò lọ́wọ́ àwọn afẹ́ajẹ́ máfẹ́ ayó. Láti ọjọ́ tí olóyè Sunday Igboho dẹ̀ ti ń ṣe rally, ẹ lè gbọ́ pé fi violent ṣe rally rí? Ẹ lè gbọ́ pé wọ́n ṣe rally ní in a violent way rí? Wọn ò gbébọn, bẹ́ẹ̀ ni kò dẹ̀ lo àdá, kò sẹ́ni tó má dá lọ́wọ́ o. Bẹ́ẹ̀ kò dẹ̀ sí jàgídíjàgan. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ni kẹ́ má ṣe ṣọ̀tẹ̀, ẹ pọ̀tẹ̀ tì. Bẹ́ẹ̀ ni, ẹ má bu ẹnu àtẹ́ lu gbogbo ìgbìyànjú tí à ń ṣe, ẹ má tún kó wa padà sí oko ẹrú. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn bàbá wa méjèèjì ń gbìyànjú gidi láti rí pé a gba òmìnira. Yorùbá Nation la fẹ́. Ẹ̀yin àgbààgbà yìí, ẹ ṣe òdodo kí ire kó lè wọlé tọ̀ yìí. Àjẹ́bẹ́ èpè lọ̀rọ̀ yín gbà. Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho ṣàbàbá kí yín o. Yorùbá Nation ló lè ṣe, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o la fi sọ fún yín wípé ó dàbọ̀.